Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn tẹ́ ń bá èèyàn kan sọ̀rọ̀ ní a ṣáà ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́. Mo wá bẹ̀rẹ̀ sí ń sunkún. Ó wá ní, "Yomi, it's good to cry." Ó ní mo rí sky báyẹn tí ó bá ṣe ju ṣuṣuṣuṣu tójú ẹ̀ bá dúdú, pé gbà mí a sọ pé òjò ó fẹ́ rọ̀, pé is sky crying. Mo wá rẹ́rìn. Ó ní sometimes it's good to cry. Ó ní there's cry of sadness, there's cry of joy. Ọlọ́run má yẹ kí cry of sadness kó ju cry of happiness lọ nígbèsí ayé wa. Ó ní but sometimes when you cry, ó ní èèyàn máa feel lightened. Even olójú ó máa ríran clearer. Ó ṣáà ń try láti uplift me because I was a bit down. So mo wá ní kí n fi sọ̀rọ̀, there's nothing wrong with crying. Ìgbà tó ṣàlàyé ẹ̀ fún mi tán, sometimes when you cry, you're trying to shed some weight from you, because ìgbà míì tí wọ́n bá sunkún, èèyàn máa wà relieved of tension tó wà lára èèyàn ńgbà míì. And men cries too. Àwọn kan wá rò pé ọkùnrin ò ń sunkún. No, men cries too. Animals cries too. Ọlọ́run máa mú wa. But once in a while, if you feel burdened, if your heart is heavy, or you feel some disappointment in life, or things are not going your way, we tend to cry. There's nothing wrong with it. It's like à ń rán Ọlọ́run létí kó má gbàgbé wa. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Tá bá ra ilé, a máa ń sunkún gbà mí. Tá bá ní promotion, a máa ń sunkún gbà mí. Tá bá bímọ, a máa ń sunkún. And sometimes crying is easy to some people. Like me, I cry easily. If you're watching a sad movie, gbà mí, omi máa lé sí mi lójú. Or hear story about somebody, what they going through, omi máa lé sí mi lójú. I cry. I've cried with my patients before when they tell me what they're going through. Sometimes I cry with them. Then tí máa tún dé ta, máa tún cry pé thank God, thank God for my life. Because gbà mí, a máa rò pé àwa là ń go through a lot, but if you hear what other people are going through, wàá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbà mí, mo máa ń cry láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Omi kan máa lé sí mi lójú pé, "Yomi, thank your lucky star." So there's nothing wrong with crying. Téèyàn bá sọ pé òun ò kí ń sunkún, you are holding a lot in. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run má yẹ kó máa ronú àti ṣera wọn léṣe. But it's good to cry. Ọlọ́run má jẹ́ ká sunkún kíkorò bẹ́ẹ̀ pé èèyàn lose loved ones or èèyàn lose iṣẹ́ or èèyàn gbọ́ nǹkan kan nípa family members or friends. Ìgbà míì we cry. Parents tend to cry táwọn ọmọ wọn ò bá ṣe dáadáa or tó bá ṣe dáadáa, because tọ́mọ yẹn ò bá ṣe dáadáa, ìbànújẹ́ ló máa ń jẹ́ fóbìí ńgbà míì, èèyàn lè sunkún. Tọ́mọ yẹn bá tún wá ṣe dáadáa, inú èèyàn dùn, èèyàn tún lè sunkún. Bí ẹni pé ọmọ èèyàn máa graduate nsìn, èèyàn máa ń sunkún gbà mí, or kí èèyàn máa sọmọ lọ sí ilé ọkọ, or ọmọ èèyàn ọkùnrin ó gbéyàwó, or àwọn ọmọ èèyàn wọ́n bímọ lójú ẹ̀mí èèyàn. Sometimes we cry for all those things. Some people, it's so hard for them to cry, but a lot of people cries. Ẹni tó bá lóun ò kí ń sunkún, irọ́ ni o. Kíyàn gbókìtì pàápàá ń gbà míì, kí o forí gbálẹ̀, ìgbà míì èèyàn máa cry because ó dùn yàn. Ó máa ń gun kẹ̀kẹ́ lọ́sìn lórí slope dùdùdùdù, ó kàn ń lọ lọ forí gbògiri, èèyàn máa sunkún gbà míì. Mo rántí ìgbà táwa Nàìjíríà, táwọn teacher wa bá nà wá, máa ń sunkún. Àwọn parents wa náà máa ń sunkún tó bá nà wá nínú ilé. But sometimes it's good to cry. There's nothing wrong. What mo kàn fẹ́ sọ, there's nothing wrong with crying. It relieves you of tension tó ti built in. Sometimes I cry in my room. Sometimes I cry to my pillows. I cry to God. When nobody is there, I talk to my God. So má jẹ́ kójú tiẹ̀ pé kó o sọ fún èèyàn. Some people that are close to me, tí má sọ̀rọ̀ ara mi fún wọn gbà mí pé I'm going through this, because nobody's life is perfect. I will tell them sometimes I cry. Àwọn náà lè sọ pé àyọ̀mí, àwọn náà máa ń sunkún lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Tí nǹkan bá sú àwọn or táwọn tọkọ wọn tó bá ń ṣe wọ́n bí ò ṣe dá, pé àwọn máa ń sunkún. Kò sí nǹkan tó wrong pẹ̀lú crying, but àdúrà òun ló máa ń gbà, agbára kì í gbà. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ọ̀rọ̀ wa kò ní dojúrú. A dẹ̀ jèrè ara wa, a dẹ̀ jèrè àwọn ọmọ wa. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe. Ọlọ́run ò ní fún àwọn ọmọ wa pa wá lẹ́kún lágbára Ọlọ́run. Inú wa dùn lórí àwọn ọmọ wa. Ká má robi síyàn, ibi ò ní bá wa. And whatever, whatever evil táwọn bá ń ronú sí wa, Ọlọ́run á turn it sí blessings fún wa. I'm not going to say back to sender, but Ọlọ́run á turn it to blessings for us. Peace out. Ire o.